Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mọ̀ ti bẹ́yìn yọ mọ́ ọba Olúwo lọ́wọ́. Gbogbo ẹgbẹ́ àwọn àpapọ̀ ọba, ìyẹn ẹgbẹ́ àwọn lọ́balọ́ba, wọ́n ti dìde o. Wọ́n ní ọjọ́ 21 péré, ìyẹn 21 days, òun làwọn f'Olúwo wípé kó tètè kọ̀wé ẹ̀sùn sí Inspector General of Police, ìyẹn Ẹgbẹ́tókun, tàbí kó tètè gbé bàbá Ọ̀nìrìṣà kó gbé wọn lọ ilé ẹjọ́ kó sue wọn, wípé tí ò bá ti lè gbé àwọn ìgbésẹ̀ méjèèjì kí ọjọ́ 21 ó tó pé, pé àwọn ti ṣetán, àwọn ráyè tiẹ̀, pé àwọn ò bá fà á, kódà òun gó mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ìkànnì Àràbà rèé, ẹ máa bá wa share fọ́nrán yìí kó kan àwọn èèyàn láa dáadáa. Ó dàbí wípé battlefield ti yá báyìí, ojú ogun ti bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ yìí ni fídíò kan ń jà rìnrìn lórí afẹ́fẹ́ níbi tá a ti rólùwò tó ti fi àwọn ẹ̀sùn kànjànkànjàn tó ti fi kan bàbá wa Ọ̀nìrìṣà. Kódà Olúwo sọ débì kan wípé bàbá Ọ̀nìrìṣà wípé òun àti ìyàwó òun tí àwọn kọra àwọn, wípé wọ́n fẹ́ poison ní òun, pé wọ́n fẹ́ fi oògùn sóúnjẹ fóun o, pé orí ló kó ń yọ o. Oríṣiríṣi fídíò yẹn ó ṣà ń jà rìnrìn káàkiri. Eléyìí gangan ló wá mú kí àwọn lọ́balọ́ba, ẹgbẹ́ àwọn lọ́balọ́ba, àwọn bàbá bàbá tí wọ́n fi dìde, tí wọ́n fi sọ̀rọ̀ wípé àwọn ti fún Olúwo ní ọjọ́ 21 kó fi sue bàbá tàbí kó kọ̀wé ẹ̀sùn sí olórí ọlọ́pàá ní Nàìjíríà, pé tí ò bá ti lè gbégbèsè méjèèjì pé àwọn ò jọ mú nǹkan lẹ̀ o. Àwọn ẹgbẹ́ lọ́balọ́ba tí wọ́n wà ní Ifẹ̀ North ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń pè ní Orígbó Méje, àwọn lọ́balọ́ba ọ̀hún, àwọn ni wọ́n dìde o, tí wọ́n pe àwọn akọ̀ròyìn pé ẹ wá o, ẹ wá bá wa jẹ́ k'Olúwo mọ ìgbésẹ̀ tá a fẹ́ gbé o, wípé ọjọ́ 21 péré òun làwọn fún Olúwo. Wọ́n ní látàrí gbogbo oríṣiríṣi ẹ̀sùn tí Olúwo tó fi ń kan bàbá, ìyẹn bàbá wa Ọ̀nìrìṣà, wípé a a a pé Olúwo ń bayé jẹ́. Wọ́n ní Olúwo mọ̀ọ́mọ̀ ń tàbùkù, pé ń tàbùkù ìtẹ́ Oòduà ni, wípé kì í ṣàríyànjiyàn, àríyànjiyàn ò sì sí ń bẹ̀ mọ́, pé bàbá ni olórí ọba pátápátá ní gbogbo ilẹ̀ Yorùbá, pé kì í tún wá ṣe ilẹ̀ Yorùbá nìkan, pé alága ẹgbẹ́ àwọn lọ́balọ́ba ní Nàìjíríà, bàbá ìkan lára wọn ni. Ọjọ́ Thursday tí í ṣe ọjọ́ kejì nínú oṣù kẹwàá yìí, ó mọ̀ ní ẹgbẹ́ àwọn lọ́balọ́ba, gbogbo àwọn bàbá bàbá yìí ni wọ́n mọ̀ panu pọ̀ tí wọ́n fi ìkìlọ̀ tó lágbára yìí ṣọwọ́ sí Olúwo tìlú Ìwó. Kódà ẹni tó jẹ́ adelé alága tó gbẹnusọ fún gbogbo àwọn lọ́balọ́ba yìí, ìyẹn tí wọ́n pè ní Orígbó Méjèèje, Ọba Kẹ́hìndé Adésọjí, tó jẹ́ pé bàbá ọ̀hún àwọn ni Sálù ti ìlú Ẹdún Àbọ̀n. Kódà bàbá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní gbogbo ìgbésẹ̀ tí Olúwo ń gbé yìí pé ó mọ̀ọ́mọ̀ ń tàpá fẹ́ mọ́ tasí àgẹ̀rẹ̀ o sí orí ìtẹ́ Odùduwà ni, pé gbogbo ohun tí sì ń sọ yìí pé kódà ó gbọ́dọ̀ fìdí ẹ̀ múlẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́ yóò fojú balẹ̀ ẹjọ́, àwọn ó sì bá mú nǹkan lẹ̀ tó jẹ́ pé nǹkan tó lágbára ni. Bákan náà ni ọba míì tí wọ́n tún kín bàbá ọ̀hún lẹ́yìn, ọba ìlú Yàkóyó, Ọba Meshach Oyèdìran, pẹ̀lú gbogbo àwọn lóríṣiríṣi àwọn lọ́balọ́ba. Bákan náà Alákínlàlú Ọ̀fàkínlàlú, bàbá náà ń bẹ ńbẹ̀, àti Ọba Olúwàbùsọ́lá Oyèdè, àwọn náà sọ̀rọ̀. Bákan náà ni Ọba Oyèdè wá tẹ̀síwájú. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, Olúwo yìí ṣẹ̀ṣẹ̀ wú àwọn rúwà tí ń wù yìí. Wọ́n ní ṣe wá rí ó pèdè kan o. Wọ́n ní èdè tó pa yẹn òun ni wípé ìyàwó òun tí òun lé kú òun lé tó lọ, ò tó kú kú òun lé, wípé òun pẹ̀lú bàbá Ọ̀nìrìṣà pé wọ́n jọ lẹ̀dí àpò pọ̀, wọ́n fẹ́ fún òun ní májèlé jẹ. Ah, bàbá ní n tó sọ yìí ìbanilórúkọjẹ́ tó lágbára ni. Bàbá yìí bá mọ̀ tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn.
Wọ́n ní Olúwo yìí nìkan náà ni òun ní ń pààrọ̀ oyè lóṣooṣù bó ṣe wù ú. Wọ́n nígbà kan ó lóun Emir of Ìwó. Wọ́n nígbà tó tún yá, ó tún pèrè ní Aláàfin of Ìwó land. Wọ́n lòun nìkan náà ní sàǹsọ oríṣiríṣi, àfi pé pé ìwà tí Olúwo ń wù yìí pé ó yà wọ́n lẹ́nu o, látàrí wípé ó ṣàfẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ lórí social media. Ó ní ṣe wá rí ìwà tólúwo ń wù yìí pé ó mú ìtìjú, ó mú ìyẹpẹrẹ, ó mú bá gbogbo ọba nílẹ̀ Yorùbá, wípé eléyìí ò gbọdọ̀ tẹ̀síwájú mọ́. Àkókò sì ti tó tó jẹ́ pé òpin ó dé bá gbogbo àwọn ìwà yìí tólúwo ń wù tó fi ń tàbùkù gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá. Bàbá tó wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ wọn o, wọ́n lólúwo mọ̀ tó sọ̀rọ̀ wípé bàbá wa Ọ̀ọ̀nìrìṣà pé bàbá ò láṣẹ o láti yọ òun, kò ságbára fún Ọ̀ọ̀ni láti yọ òun. Ó ní bàbá bá ní ẹ ń bá fẹ́ parọ́ ní òní ẹlẹ́rìí ń wà lọ́rùn. Wọ́n níṣẹ́ ìgbàgbé nígbà kan wípé ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun, pé ìṣẹ̀lẹ̀ yìí gan ló mú kí wọ́n suspend Olúwo tí wọ́n ní kó lọ rọ́ kúnlé fún bíi oṣù 6. Àwọn bàbá yìí wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn. Wọ́n ní láàrin wọn àti àwọn ọba tí wọ́n wà ní agbègbè Ìwó pé ní wàhálà yìí ti ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ọba bíi Ilé Ogbó, ọba Ilé Ogbó, wọ́n ní wàhálà yẹn ṣẹlẹ̀ láàrin wọn àti Olówù Tìkúta, wọ́n ní bàbá yẹn náà wà ńbẹ̀. Bákan náà bàbá tó tẹ̀síwájú, wọ́n ní Olú of Sóńgbé, wọ́n ní wàhálà yìí ó jọ ṣẹlẹ̀ náà ni, àti Agbówù of Ọ̀gbàgbà. Wọ́n ní gbogbo àárín àwọn ọba yìí ni Olúwo ti ní wàhálà ò tí wọ́n jọ ń fà nígbà yẹn. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tó yá, ńgbà tí wàhálà yìí tó fẹjú tótó, ló wá di wípé wọ́n bá ní kí wọ́n pe gbogbo àwọn lọ́balọ́ba yìí, kí wọ́n pè wọ́n jọ. Làwọn bá sáré pè pàdé pàjáwìrì ńgbà yẹn, kódà tó jẹ́ pé bàbá náà ló darí mítì ọ̀hún. Pé ńgbà tí wọ́n sì dé mítì ọ̀hún náà bá pe Olúwo, wọ́n pe gbogbo àwọn ọba, ó yá tọ̀tún wí ní tó ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ tọ́rọ̀ fi do ní wàhálà, ìwọ náà wá wí ní tó ṣẹlẹ̀ tọ́rọ̀ fi do ní wàhálà. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí wọ́n gbọ́ gbogbo ọ̀rọ̀ lẹ́nu àwọn lọ́balọ́ba yìí tán, àtolúwo àtàwọn ọba tó ń bá jà, wípé làwọn bá discover wípé Olúwo ló jẹ̀bi o. Kódà wọ́n tún ní Olúwo pé bí kúùkù ni lè gbá babó ń baba lẹ́nu tó yẹ pé gbogbo ẹnu ó ń ṣẹ̀jẹ̀ ní wọ̀rọ̀wọ̀rọ̀. Kódà kan ní wọ́n gbé bàbá ọ̀hún, wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn kó tó di pé ara wọn yá. Wípé ìdí nìyẹn tó fi jẹ́ pé lọ́dún 2019 ọ̀hún ni wọ́n fi sọ wípé kólúwo kó lọ rọwọ́ kúnlé fódìdí oṣù 6, pé bàbá wa Ọ̀ọ̀nìrìṣà sì ló pàṣẹ ńgbà yẹn, pé kódà gbogbo àgbáyé ló yin bàbá ńgbà yẹn pé irú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ìgbésẹ̀ tó dáa ni, pé wọn ò gbọ́dọ̀ mọ worú nǹkan bẹ́yẹn láàyè kó máa ṣẹlẹ̀. Pé bó ṣe wá dìsín tó lúwo wá ń sọ pé kò sẹ́nìkan tó lè yọ òun nípò, pé àmọ́ wo ibi tí ọ̀rọ̀ tí ó já sí. Ọba Sálù Ẹdún Àbọ̀n, bàbá ẹ̀ bá mọ̀ tẹ̀síwájú wípé ẹ̀sùn ńlá n tí Olúwo ń kílèmù wípé bàbá ìyẹn Ọ̀ọ̀nìrìṣà pé wọ́n conspire pẹ̀lú ìyàwó ẹ̀ tó ti lọ láti fún ní májèlé jẹ. Ó ní ọ̀rọ̀ yìí, ó ní ó amount sí criminal allegation ni o. Ó ní criminal allegation náà ń pelé yìí o, pé kólúwo lọ múra o. Lópin ọ̀rọ̀ tí gbogbo àwọn bàbá bàbá yìí tí wọ́n jókòó tí wọ́n wá sọ, wọ́n ní àwọn ti sọ o pé kó tètè lọ kọ ìwé ẹ̀sùn ò kó kọ sí Inspector General of Police, tàbí kó tètè lọ sue bàbá kó gbé wọn lọ ilé ẹjọ́ kó tó di pé ọjọ́ 21 máa pé, pé bí bẹ́ẹ̀ kọ́, gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́ Olúwo. Wọ́n ní tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Olúwo sì ti sì ń sọ wípé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, pé láàrin òun àti bàbá Ọ̀ọ̀nìrìṣà pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wípé bí bẹ́ẹ̀ kọ́. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Àwọn ọba orígbó méjèèje nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti dìde. Wọ́n ní àwọn fún Olúwo ní 21 days ultimatum láti kọ̀wé ẹ̀sùn sọ́gà ọlọ́pàá, bóyá kó dẹ̀ retract gbogbo ohun tó sọ, tàbí kó sue bàbá Ọ̀ọ̀nìrìṣà kó gbé wọn lọ ilé ẹjọ́, pé tí ò bá ti lè ṣe gbogbo àwọn nǹkan yìí pé wàhálà dé o. Ẹ̀yin èèyàn, ní tí ń ṣẹlẹ̀ yìí náà nípínlẹ̀ Ọ̀ṣun, ṣé bí gómìnà ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ṣé ìwà tí Olúwo ń wù yìí, ṣé bó ṣe yẹ kí ó rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin èèyàn, máa comment, ẹ máa share fídíò yìí. Ìlérí tiwa làwa múṣẹ wípé a ní jẹ́ kí tí yín ó di bẹ́ẹ̀ là sì ní jẹ́ kójú yín ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àràbà Tẹlifíṣàn.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé.
Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ni eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.